Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo ti rántí ọ̀rẹ́ mi kan ní but ọkùnrin ni. A ti ṣọ̀rẹ́ náà ó ti ṣe díẹ̀, but suddenly he just went cold. So I was thinking, I don't understand some people, and the only reason tí mi tiẹ̀ fi béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń bínú ni pé I believe pé kó yẹ kọkùnrin máa ṣe bí obìnrin, because it's like a brother to me, pé tí bá tiẹ̀ ṣẹ̀ yóò let me know pé Yomi ò ṣẹ̀ mí o. Tó yẹ pé reason why tí mo dẹ̀ fi ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, màá sọ pé ìdí tí mo fi ṣe rè. Tí ó bá sì dé, màá apologize, but it just change. Mo wá wò pé after so many years, some people wọn cease láti amaze yàn. You think you are cool with them, you think they are your family, but they are not your family. It's just so sad. Mo kúrò lọ́dọ̀ patient mi kan sí, mo wá lọ sílé, mo wá kàn tí ronú dọ́jọ́ pé I don't know how people can just change suddenly, and you hold them in high esteem pé maybe they are just somebody that will not never do that to you. Torí ẹ̀ lọ ṣe máa ń sọ, don't expect anything from anybody, because anybody can change anytime. Even though the other family members of his are in contact ara wa, and the wife tried to come between us, but the damage is done already. Because tí bá tiẹ̀ ronú tọ̀hún sí, will I be able to say hi to him, or I will just walk past him? I don't know. Mo máa ń ro kíní ẹ̀ pé tí bá tiẹ̀ run into him, will I be able to ask him pé kí ló ń bí ẹnu, or will I even be able to talk to him? Because I might not. Ó depend the mood tí n bá wà níjọ́ tí n bá rí kọ́ ló ń jẹ́ ká ríra ńjọ́ kan. And I want him to tell me pé àìṣe báyìí ló ṣẹ̀ mí o tó ń bí mi nú. Màá wo, màá bèèrè lọ́wọ́ ẹ pé, so it takes you this years láti sọ pé mo ṣẹ̀ ẹ́? And sometimes àwọn èèyàn dey dwell on ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n, even though I don't know if I ever offended him no, because until tó bá sọ fún mi, wọ́n ti gbàgbé pé àwọn náà ti ṣẹ̀ ẹ́ rí. But because you hold them in high esteem, o fojú fò, o tolerate wọn. Because mo ti rántí èèyàn kan ní náà rí tó ní mo ṣẹ̀ òun, tó sọ ẹ̀ṣẹ̀ kan tí mo ṣẹ̀. Mo ní kó tún ronú sí i, ó ronú ní ẹ̀ṣẹ̀ kan yẹn náà ni. Mo wá sọ àwọn nǹkan tó ti máa ń ṣe fún mi tó máa ń bí mi nínú. Ó wá wò mí, ah, ó ní, "You are a very good person." Because sometimes ọkùnrin máa fojú fo ẹ̀ṣẹ̀ ẹlòmíì ni, you sweep it under the carpet, which is not good anymore. Tí wọ́n bá ti ṣẹ̀, jẹ́ kó wà aware, because toleration, wọ́n máa ń rò pé weakness ni, and they continue, pattern yẹn will continue. Wọ́n máa ṣẹ̀, wọ́n máa ṣẹ̀, wọ́n sọ ẹ́ di igbá ìkólẹ̀ pé kò síbi tó ń lọ. And some people bóyá wọ́n rò pé o wà obsessed pẹ̀lú àwọn ni, pé o lè bá wọn jà. Nísìsiyìí tí ẹ bá ti ṣẹ̀ mí, tó yẹ pé mo fẹ́ friendship yẹn ni o, I will let you know. But tí n bá fẹ́ friendship yẹn, I will let you go, because I just want peace. Because tí o bá jẹ́ repeat tó ní repeated pattern of hurting you, tó dẹ̀ ṣẹ́, tó wà aware pé òun ṣe, tó rò pé it's a joke, let that person go. That's not your friend. But one day I will still pray to run into this guy. It depends on my mood not, and I will ask him kí ló le tó tó yẹn. Because nǹkan tó lè bí mi nú ni pé tí o bá ṣẹ̀ mí, tí mo sọ fún pé ó ṣẹ̀ mí, tó dẹ̀ ní nonchalant attitude about it, I may not be your friend again. Because to me, mi lè fake a friendship with anybody, mi lè fake a smile with anybody. Tí wọ́n bá ṣẹ̀ mí, tó bá rí mi, wàá mọ̀ pé ó ṣẹ̀ mí. Not that I hate you, but the only thing is I've closed that door and I don't want to open that door, because mo believe pé kan tó fi ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ yẹn, tó dẹ̀ lè sọ pé, "Yọmí, àmọ́ ṣẹ̀ o, má bínú," that means pé you don't hold me in high esteem. But tí wọ́n bá ṣẹ̀ mí, I will let you know pé o ṣẹ̀ mí. Tí bá dẹ̀ rí pé there is no changes in you, I will let you go. The only people tí yóò lè let go ngbà mí ni family members, because you still run into each other, but I'm not going to be rolling with them too. I will keep them afar. Not that I won't communicate once in a while. Tó bá béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ mi, I will still do it, but mi ní nira mi lára láti ran anybody lọ́wọ́. That's what I know now. Mi ní I'm not going to set myself on fire láti ran anybody lọ́wọ́ ní ọwọ́ náà. But a lot of people, they are ungrateful. Wọn mọ nǹkan tó ń go through. Àwọn rò pé àwọn nìkan làwọn go through something. Everybody is going through something. Ó kàn yàtọ̀ síra wọn ni. But tí èèyàn bá ṣẹ̀, if you still want that friendship, call them. But tó bá ti jẹ́ pé ẹ̀ṣẹ̀ yẹn, wọ́n tún máa ṣe mí, wọ́n máa ṣe mí, that means pé wọn ò repent nǹkan tó ṣe fún ẹ, wọn ò dẹ̀ kẹ́kún, because tí èèyàn bá value nǹkan tó ní, ò ní fẹ́ kó sọnù. Gbẹ̀yìn pé mọ́tò tí mò ń lò ń sìn, kíkan máa fi gun ògiri, kí máa fi gbá nǹkan, ó máa dent, ó máa bàjẹ́, engine máa bàjẹ́. But tí n bá rọra ń tọ́jú ẹ̀, màá lè rí lò for a long, long time. Bí friendship ti ṣe ní rí nìyẹn. It's two way, give and take ní friendship. If you respect me, I will respect you. I'm not nǹkan tí mo hate nípa àwọn èèyàn míì ni pé rudeness, kí wọ́n má káyàn kù. Then ego. I'm not going to say sorry. I'm not going to say what's in my mind no. Fún nǹkan tí mo rò ní nǹkan tí mo sọ tí wàá sọ pé ò ní sọ sorry, I will just tell you, too bad, you lost something tangible. And some people á máa sọ káàkiri, tó bá lọ ẹgbẹ̀rún àdé. Sometimes when you lose something, you are not going to get it back. Ẹ má yẹ ká tanra wa jẹ. Olọ́kàn sì tó ń tọ́jú ẹ, òun ṣe bí ìgbà kólé, ó wá fi sílẹ̀, ó wá ní ẹ màá rí màá rí. You may never find that person again in your life. Kì í ṣe pé Ọlọ́run má mú gbogbo wa kó lè má fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out rẹ.